Ẹ wá gbọ́, kò ní ṣeé ṣe kí ìkọ̀sẹ̀ ọmọ wà, ṣùgbọ́n ègbé ni fún ọ tí ẹni tí ọmọ kéré yìí tí èèyàn Ọlọ́run tara rẹ̀ kọsẹ̀, ègbé ni fún ọ. So nǹkan tá a fẹ́ wọ̀ náà, ẹ jẹ́ ká ṣe é. Bó tó kọ ọ̀rọ̀ jẹjọ, ẹ jẹ́ ká ṣe é ní ìlànà tí inú Ọlọ́run ó dùn sí. Ká ṣe ní ìlànà tí inú Ọlọ́run ó dùn sí. Ìwọ́n ti kókó wá lọ wọ kó wọ bọ́n short, kó wá máa kó máa jùjù pé ẹ ọkàn mi ò dá mi lẹ́sẹ̀, ẹ ọkàn mi dá mi láre, kò sẹ́sẹ̀ nínú mi, yes, ó wù mí ní mo wọ̀, ẹ wọ́n kò ti sọ pé ó wù mí ní mo wọ̀, ó wù mí ní mo wọ̀. Tí èèyàn Ọlọ́run olówó sọ pé èèyàn òkùnkùn o, èèyàn òkùnkùn lè tara rẹ kọsẹ̀ o, kò sí ní tọ́ka wa. Ṣùgbọ́n èèyàn Ọlọ́run, ọmọ kékeré yìí tó níwà bí Ọlọ́run yìí, tó bá ti ibi pápá tán rẹ yẹn tó wò tó pọ́n tó pọ́n wá ìtẹ̀sí wa pọ́n tó báyìí, á bí wàá ní mo ti gba Jésù gbọ́, láti mo ti gba Jésù gbọ́ ni á máa kọlu ìtàn yìí. Tó bá fi lè wò ó tó kọsẹ̀ láti ibi ìtàn yìí, ègbé ní fún ẹ méjèèjì, ègbé ní fóònù tó kọsẹ̀ àti ìwọ gan tátàrà rẹ kọsẹ̀. Tó nǹkan tá a fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe ní ìlànà tó mú ọgbọ́n wá, ìlànà tó lè fi ìyìn fún Ọlọ́run. Tó bá wò kó dá lọ́kàn ara rẹ, tó wá jókòó náà pé ṣé ó lè dá lójú aráyé táwọn èèyàn ní tí pasẹ̀ mi kọsẹ̀, táwọn èèyàn ní tí ipasẹ̀ mi kọsẹ̀. Torí pé onídàá láì lọ́kàn rẹ, orí pé inú rẹ mọ̀ ìṣe alágbèrè wọ́n ṣe é ṣekúṣe, ọwọ́ afẹ́ tọ̀, ọgbọ́n síwájú nígbà tó tọ̀, àwọn ìbẹ̀rẹ̀ sí ní wọ̀ pé ọmọbìnrin máa ń tọ̀. Torí pé ó ti ní ìdáláre lọ́kàn pé ẹ kò sí kankan nínú mi, mo fi free. Bóyá o wà ní inú ilé, àwọn àjèjì pọ̀ nínú ilé, àwọn èèyàn lọ́rùn pọ̀ nínú ilé, tó ti mọ níta lọ́kàn ara mi, ọwọ́ lọ wọ ẹ̀wù gbogbo ọmọ ẹ̀ wọ́n ń wo ń ta pọ́n kàtàpà. Torí pé ó ti ní ìdáláre ní ọkàn rẹ̀. Tó pé ní ìdáláre ọkàn rẹ̀, òun ẹ̀ máa lò sílẹ̀ kúnlẹ̀ pé mo ní ìdáláre lọ́kàn ara mi pé kò sí kankan. Gbogbo àwọn èèyàn tó wà nílé èèyàn Ọlọ́run ni wọ́n pátápátá. Gbà pé Sàtánì ó ń dọdẹ, ó lè wá ọ̀nà kékeré láti ra fẹ́ atẹ́gùn wọlé sára ẹnìkan tó wá wò báyìí yóò sùn lè fi yé kí lélẹ́yìí ó ti mú kọsẹ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ ká ní ìkíyèsára, àwọn tá a jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, àwọn tá a ní ìwà ìrẹ̀lẹ̀ ní tòótọ́, tá a ti jẹ́ ọmọ Ọlọ́run, tá a ti jẹ́ ọmọ kékeré. Ọ̀pọ̀ nù wa tá a jẹ́ especially a member of the church, àwọn gbogbo wa wọ́n kàn ní máa wò wá pé à ń sí nílẹ̀ àwọn ṣòkòtò, ṣùgbọ́n lọ́kàn wa ní ìdáláre lọ́kàn wa pátápátá. Àwọn òtítọ́, Jesus fire, power, Jesus fire. A lè túmọ̀ fire sí ọ̀nà lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà, a lè túmọ̀ power sí ọ̀nà lọ́pọ̀lọpọ̀ ọ̀nà, a lè túmọ̀ Jesus sí ọ̀nà lọ́pọ̀lọpọ̀ ọ̀nà tí other church cannot do it. Ṣùgbọ́n wọ́n lè máa wo àwa bíi olórí ẹlẹ́ṣẹ̀ ń lù ú, wọ́n lè máa wo àwa bíi ẹni tó jẹ́ pé ah, obìnrin kan wọ́n láwọn máa sọ, ó ti lọ bí oṣù kan láì tó wá bí ó wá bí jọjẹ́ nípa àwọn wa ni. Nígbà tó lóun dé, ó ní lẹ́nu ọ̀nà àwọn èèyàn mẹ́ta kan búlọ̀kù, ó lò ní wọ bí. Kí ló dé? Ó lọ sí Jesus, ó ti wọ́n láti pẹ́ Jesus tó ń pàwọ̀, òun náà ti ń pọ́ pọ̀ ìwọ lẹ́nu géètì ó jẹ́ náà.